Amen. Hallelujah. I thank you for staying with me in this message. And Almighty God will bless you in the name of Jesus. I believe that you were able to get some vital information in our previous episode on ancestral idol of your family. The information that will help you to deal with ancestral idol of your family. Amen. Now, what is ancestral idol? Ancestral idol, as you are listening to me now, is a man-made God set up by our forefathers to be worshipped. Now, as I'm talking to you right now, these idols have become snare to some people in this life, some family in this generation, because they refuse to destroy those ancestral idols. Amen. Now, what does ancestral idol swallow in man's life, in your family? One, it swallows destiny. Two, it swallows wealth. Ancestral idol swallow wealth of the family. Three, it swallow heads. Four, it swallow lives. Five, it swallow glory. Six, it swallow opportunity. Seven, it swallows man's future. Eight, it swallow marriage. Now, tẹ́tí kò gbọ́ mi dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tó dé àkókò kan, wọ́n gbàgbé Ọlọ́run, wọ́n jẹun gbàgbé Ọlọ́run, wọ́n kọ Ọlọ́run Ísírẹ́lì sílẹ̀, wọ́n dẹ̀ sáré tọ̀ òrìṣà míì lẹ́yìn. Tó o bá wo ìwé Òwe Onídàájọ́ yẹn, ìwé Onídàájọ́ yẹn, chapter 6 verse 1 to 27, Bíbélì fi yé wa ń bẹ̀ wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fi Ọlọ́run sílẹ̀, tí wọ́n tọ̀ àwọn òrìṣà àjòjì lẹ́yìn, tí wọ́n tọ̀ Ọlọ́run kéékèèké lẹ́yìn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún èérí ara wọn. Wọ́n jẹ ìyà fún odidi ọdún 7. Tí wọ́n bá ti gbìn nǹkan báyìí, tí wọ́n bá ti gbìn nǹkan, á sì léso tó dáa, á mú èso rere jáde. Bó bá ti tó àkókò tí wọ́n máa kórè, nígbà náà làwọn ọ̀tá máa dé, àwọn Mídíánì, wọ́n á sì pa gbogbo ẹ̀ run, wọ́n á bà gbogbo ẹ̀ jẹ́, torí pé wọ́n fi Ọlọ́run sílẹ̀ ni. Òrìṣà yẹn ó gbé ọrọ̀ wọn mì, ó gbé ògo wọn mì, wọ́n gbé ìgbé ayé òṣì. Hallelujah. Níwọ̀n ìgbà tó o bá ti fi Ọlọ́run sílẹ̀, tó ń tọ òrìṣà ìdílé, tí o tọ òrìṣà ìdílé lẹ́yìn, ayé rẹ máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni gbogbo tó o bá ń ṣe láyé, àwọn ọ̀tá rẹ máa dé, wọ́n sì gbé gbogbo èrè iṣẹ́ rẹ mì. Bí o bá ṣe wípé o padà sọ́dọ̀ Ọlọ́run, bá wọn ṣe padà sọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ wọn ni. Nígbà tí wọ́n tó padà sọ́dọ̀ Ọlọ́run tán, òun ni ayé ìgbé ayé wọn tó yí padà. Bí o ṣe ń gbọ́rọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó o bá wo ìwé àwọn onídàájọ́ yẹn tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, ìwé àwọn onídàájọ́ chapter 6 verse 1 to 27 ni. Àwọn ọmọ Ísírẹ́lì ṣẹ̀ sí Ọlọ́run, wọ́n tọ òrìṣà àjòjì lẹ́yìn, wọ́n gbàgbé ẹni tó dá ayé àtọ̀run, wọ́n gbàgbé Ọlọ́run èyí tó tú wọn sílẹ̀ kúrò nínú ìdè Fáráò, tó tú wọn sílẹ̀ kúrò nínú ìdè ará Egypt lọ́jọ́ wọn ni. Wọ́n dẹ̀ tọ òrìṣà míì lẹ́yìn, ayé wọn dẹ̀ bàjẹ́. Bí o ṣe ń gbọ́ mi, wàá yẹ ayé rẹ wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló jẹ́ kí ayé rẹ rí bó ṣe rí? Ṣé kìí ṣe pé òrìṣà ìdílé ẹ? Ṣé kìí ṣe pé o ti gbàgbé Ọlọ́run tó dá ayé àti ọ̀run? Ṣé kìí ṣe pé o ò mọ Ọlọ́run mọ́? Òrìṣà ló ń tọ̀ lẹ́yìn, èṣù ló ń bọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wàá lọ sọ́run àpáàdì, ayé rẹ ò dẹ̀ ní da àfìgbà tó o bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Padà lọ síbi orísun rẹ o, orísun rẹ ni Ọlọ́run rẹ. Sódà tó o bá ti padà lọ síbẹ̀, Bíbélì sọ wípé o ti gbé ọrọ̀ mìíràn, ó máa tún pọ̀ jáde ni. Nígbà tó o bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìkólọ rẹ tí òrìṣà ìdílé yìí tó ti gbà lọ, Ọlọ́run máa dá padà. Tó nígbà kan rí, àwọn ọmọ iṣẹ́ nígbà tó ṣẹ̀ sí Ọlọ́run, nígbà tó padà sọ́dọ̀ rẹ̀, Bíbélì fi yé wa wípé nígbà tó Olúwa dá ìkólọ Síónì padà, ó dàbí ìgbà tí a lálàá ni o. Olúwa fẹ́ dá ìkólọ ayé rẹ padà. Tó o bá lè padà sí ọ̀dọ̀ rẹ̀, bó bá lè kúrò lẹ́yìn ẹ̀yìn Sátánì, tó o tọ èṣù lẹ́yìn mọ́, tí o bọ òrìṣà mọ́, tó o gbàdúrà, tó òrìṣà ìdílé dẹ̀ tó dẹ̀ fi ayé rẹ sílẹ̀. Bí o bá ṣe pé o gbàdúrà, òrìṣà ò lè fi ayé ẹ sílẹ̀ o. Padà sí ọ̀dọ̀ Ọlọ́run lónìí kí ayé rẹ bá lè nítumọ̀. Mo gbàdúrà fún ẹ lónìí nípasẹ̀ agbára àjíǹde Jésù, gbogbo òrìṣà ìdílé rẹ pátá, ó yá kó la In the name of Jesus, amen. We will continue this message now in the next episode. In the name of Jesus. Thank you for staying with us. God will bless you. Amen. Ọ̀rọ̀ jáde ń bẹ̀ wípé mo ń lọ sí ọ̀dọ̀ bàbá mi lọ́run láti lọ pèsè àyè sílẹ̀ fún wa.
There was a word that come forth from there. That I'm going to my Father in heaven to prepare a position for us.
Pé ibi tóun bá wà,
That wherever he liveth, that we should be there.
kí àwa náà bá lè wà ń bẹ̀.
The same
Ó ní tó bá jẹ́ pé ó nílé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà ń bẹ̀.
He said, In the house of my father, there is a much of shelter there.
Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, n bá ti sọ fún yín.
Not so, I will have told you.
Ó máa dáa fún wa lórúkọ Jésù.
It shall be well with us.